Welcome to The Writers TV. Lady Evangelist Funmilayo of Rapture Proclaimer Evangelical Church of God, popularly known as Mommy G.O., has come out to speak with the public based on the message and memes that is going viral in all social media platforms in her name. Has been seen on WhatsApp, Instagram, and Facebook, and all groups. Evangelist Funmilayo Adebayo truly is a Rapture Proclaimer evangelist with the message to prepare people ahead of the rapture and not to scare anyone on the message of hell or the point of losing heaven. Kindly disregard any message that is going viral in each platform about Mommy G.O. and try to know what the truth truly is, has been said by her. Check out the messages in the interview she had with the journalist.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá fi Lady Evangelist Fúnláyọ̀ sí tẹ́ bá ti ń kọ́ kó lè complete.
Bóyá àáfin yẹn síta.
Èyí tó wá dáa ni kẹ́ ẹ máa kọ́ ń sìn yìí o.
Èyí tó bá dáa
ní kí wọ́n kọ.
Jẹun kó pẹ̀lẹ́ fọ́nà fún Ah, màmá, ní kúkúrú ní kúkúrú, ẹ kàn bá wa kó gbogbo ọ̀rọ̀ yìí pọ̀ lẹ́ẹ̀kan, kẹ́ ẹ bá àwọn ará ilé sọ̀rọ̀, kẹ́ ẹ sì gbàdúrà torí àwa ti wọnú ọdún tuntun.
Ní ò jẹ́.
Ẹ ṣe gbogbo ẹ̀yin olùgbọ́ mi o, àtẹ̀yin tẹ́ ẹ fún mi ní oyè Mummy G.O, gbogbo yín ni ó dáa fún.
Àmín.
Ẹ ò ní rógun ẹkún o, ẹ sì ní kọsẹ̀ lára ènìyàn, bẹ́ẹ̀ lẹ̀ ní kọsẹ̀ lára Ọlọ́run. Gbogbo tó ń pè ní ìdìbàjẹ́ nínú ayé yín, Ọlọ́run á mú kúrò. Ètò ayé yín, Ọlọ́run á ṣe é pé.
Tó mo ti sọ tẹ́lẹ̀.
Ẹ̀yin tí ẹ̀ ń gbé oríṣiríṣi káàkiri nípa Mummy G.O, àkọ́kọ́ náà, wọ́n láwọn ò kì í ṣe Mummy G.O. Then gbogbo àwọn àwòrán tẹ̀ ń rí, àwòrán màmá tẹ̀ ń rí tí wọ́n ń kọ oríṣiríṣi lé lórí, màmá láwọn ò mọ nǹkan kan ń pa ẹ o. Màmá náà lẹ̀ ń wò.
Mi ò mọ nǹkan kan ń pa ẹ o.
Láwọn ò mọ nǹkan kan ń pa ẹ o.
Ọlọ́run kan lò wọ́n láti polongo mi ni o. Ẹ ṣé o.
Thank you very much. Thank you for watching.
Be that o.
And how you feel?
Me, I no feel bad o. I go feel bad when people dey help me? Do you no know say everybody wey hear bad news, dem go still hear good news? Na person wey know you dey greet you or e no greet you. Person wey no know you no go know whether you dey exist. Some no even know say I dey exist. Now dem come tell them many many bad things about me, but the wise among them will want to know the truth about whatever they hear.